Mẹ́bíran igbá tó tó gbá ní jẹ baálẹ̀ lálẹ́dẹ̀ gbọ́nmigbọ́nmi. Ìran kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní jẹ baálẹ̀ odò. Tóun ló di fáfẹ́ ni ó nírun adé lórí tó yẹ ó jọba. Princess Dr. Tóyìn Kọ́ládé, Ìyálájé Oòduà nìwọ̀ Àjànàkú akéwì ọ̀tẹ̀ yìí gbé. Mẹ́bẹ́ ni adé yẹ lórí irú wọn ní gorí àlééfà. Àjànàkú, orílẹ̀-èdè Abidjan ni mo wà tí mo gbọ́ pé wọ́n fẹ́ ni bí ẹni èèyàn bí èèyàn jolóyè Ìyálájé. Lọ́gán tí mo gbọ́ pé Princess Dr. Olúwatóyìn Kọ́ládé ni wọ́n fi jẹ́, mo jójójó, mo kọrin kọrin. Mo lọ́jọ́kọ́jọ́, ìgbàkúùgbà tí n bá wo orílẹ̀-èdè Nàìjà wá, mo ló di dandan kí n ṣàwo ńlá kan fọlọ́lùfẹ́ àṣà. Lẹ́ni tó ṣe pé bí bá ń bẹ ńlé, bí bá ń bẹ nírìn àjò, ìṣọ̀kan ọmọ Oòduà ló gbé lọ́wọ́. Káfárí apá kan dákejì sí òsí nínú ètò tiwọn. Bí tí ń ṣe fónílé ní ṣe fẹ́ ní gbogbo. Ìṣòro fọmọ Ìgbò, bẹ́ẹ̀ ni òdà láwùsá sí. Gbogbo ẹni tó rí sani ṣe lóore, ẹ bá mi kójú lówó ọmọ Yorùbá àtàtà.
Ìran akíkanjú tó lóun lọ sójú ogun, tó ní kó dọgọ́rùn-ún èèyàn tó ń pa tọmọ aráyé yín mú sí i. Ó bùṣe gàdà, akọni ọmọ bọ́ sẹ́yìn kò lè tọmọ adìyẹ 11 pa. Ẹ bójú òtí ẹ̀ tó tójú ogun, ojú ti wá tó ti lé. Ìyálájé Oòduà, bó ti ń ṣe ṣáà ni ó máa ṣe lọ. Ojú wa ló ṣe fáwọn ọmọ bíi mẹ́rin ní scholarship lẹ́ẹ̀kan pọ̀ lọ́dún ọlọ́jọ́.
Àjànàkú, ọjọ́ yẹn rèé bí àná. On the 17th of July 2021, ọjọ́ Sátidé ló bọ́ sí. Níbi tó bá ẹni ìtàn Babátúndé Ògúnwùsì ti ń súre fáya Prince Kọ́ládé pé kílé ayé ó tura fún wọn. Ọba ẹni ìtàn Babátúndé gbàdúrà kí fèrèsé ìbùkún ìlọsíwájú ó sí fọ́mọ Yorùbá. Ó ní kiri ajé gbogbo ó jẹ́ tọmọ Yorùbá àtàtà. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Mrs Kafayat Oyètọ́lá ń bẹ́ kalẹ̀ lọ́jọ́ ọjọ́ yẹn. Gbogbo ìlú kún fọ́fọ́ títí tó fi dórí deputy governor of Kogi State, Edward Ọ̀nàjà, ó sojú wọn. Níbi táwọn captains pẹ̀lú àwọn ọ̀tọ̀ǹkùlú tó bá dáni wáyé gbà fún tọ́rọ́ wámúró wámúwámú. Ọjọ́ ńlá, ọjọ́ mọ́ni gbàgbé, ọjọ́ tó bá Ògúnwùsì fi Princess Dr. Mrs Olúwatóyìn Kọ́ládé joyè Ìyálájé fún gbogbo ọmọ Odùduwà. Saturday 17th of July 2021 lọ́jọ́ kan pàtàkì ọ̀hún bọ́ sí. Ilé Oòduà tí ń bẹ nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni lohun gbogbo ti wáyé, ó kọjá sísọ. Aya gómìnà Ògùn tẹ́lẹ̀ ń bẹ níbẹ̀ níbi ìfìjòyè ọ̀hún tí lè kún fọ́fọ́. Mrs Fúnṣọ́ Amosun, olójú ẹgẹ́ ayáre ń bẹ ń bẹ tó kẹ̀tẹ̀ ń fẹ̀. Ìdí ajé tí ń bẹ lóríta Ọlọ́fin nílùú Ilé Ifẹ̀, níbi ajé sodo tó fi kalẹ̀ sílẹ̀ tó ìjòyè ọ̀hún gbé wáyé. Ìdí òrìṣà ajé ni wọ́n sì ti lọ súre fáya Kọ́ládé tóun gbogbo fa kíkì. Níbi ó ti tẹ́rí gbadé oyè tó gbọ̀pá ìlẹ̀kẹ̀ Oòduà Ìyálájé fún gbogbo gudugudu méje àtìlẹ́yìn tó ti ṣe fọ́ba orí adé Ògúnwùsì. Bẹ́ẹ̀ rẹ́rìn ẹ̀ gbóhùn erin dán, bẹ́ẹ̀ tí ẹ mọ̀sà ẹ jẹ́yọ lọ́bẹ̀ kọ́. Princess Dr. Olúwatóyìn Kọ́ládé ti rí tajé ṣe mẹ́bí láti pín ní sí lọ́ba dání mágbowó ti gbé burújí àgbàyanu ọ̀húndé olówó lọ́wọ́. At age of 21 sí lọ́mọ ológo ti di mílíọ̀nìyà tètè ń fapá tọ́kì jàmàlà. Obìnrin takuntakun, obìnrin takuntakun, obìnrin tí ń dá bakẹgbẹ́ ẹ̀ lẹ́rù ní Ìyálájé. Onírúurú òwò ní í ṣe, ohun tó bá sá ti bófin mu tó lówó lórí ni wọ́n fowó tí wọ́n gbé lárugẹ. Ìyálájé kì í tagbó, kì í gbé kokéènì, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbájúmọ́. Abálájọ tó fi ta wọ́n yọ, ó gbajúmọ̀, ó mọ̀ọ̀yàn.
Níbi tó ti sọ̀rọ̀ tó parọ́, Àjànàkú, ṣebí Ìyálájé Oòduà láláṣẹ àti olùdarí Fisolac Global Resources àti Fisolac Oil and Gas. Màmá tó mẹnu ẹ̀, ẹni tó bá pàdé ẹ̀ ló ṣoríire. Afúnimáwẹ̀yìn, abánimúlẹ̀ má dání, adásọfúnni bí ẹni jogún, ọmọ Ìjẹ̀ṣà panàdà ìwà.
Wájú lọ́lá erin gbé ẹ̀ ní dèrò ilẹ̀ láéláé.
Oil and gas ń bẹ lára iṣẹ́ ìyálájé. Fọ́níṣọ̀ lóníranran ń bẹ lára iṣẹ́ wọn. Ọmọ Ìjẹ̀ṣà tó bá tẹra mọ́ṣẹ́ tí ò lówó, àṣekú lọ́wọ́ kan àbòsí nínú ni ẹ lọ yẹ̀ díẹ̀ wò. Àkàìmọye lọ̀rẹ́ olóṣèlú tó ti débi gíga látara ìyálájé. A kì í báran àgbàjẹ̀ṣà ní ká má jobi tó gbó kákáká. Ojúlówó ọmọ ọkọ aya Prince Kọ́ládé olóríire. Ọwọ́ méjì lókè fẹ́nìkan ìyálájé Oòduà orí ẹ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ráwọn aṣọ tó wà in vogue, láwọn aṣọ tó jásọ ọ̀gbàlódé. Ìṣàgbàtẹ̀rù àwọn ọmọ ológo tó ṣe pásọ tó jójúlówó níṣẹ́ tiwọn. Mi bọ́ mọ́ ọ̀lẹ́nìkan láàyè ògbà. Ibi gbogbo sáà ní gbọmọ alágbára. Ìyálájé ti dàrà bàtápá ayé ò lè kà mọ́. Ó ti rówó sáyé ọmọ ológo, ó ti bá wọn gòkè lágùnlà. Ìyálájé Oòduà, the high business woman tí mo mọ̀ kì í kóyán anybody kéré. Ó lọ́yàyà, ó ní tẹríba, kì í fojú panirẹ́, ó mọ Ọlọ́run lọ́kan. She's a go-getter, aláṣeyọrí ẹ̀dá ló jẹ́. Ẹ wo lẹ̀, ẹ wẹnu ọkọ́, ẹ wo ohun tó ti gbé ṣe. Kọ́lọ́hún dá ọ sí fún wa, màmá alálùbáríkà, ò ní sánkú. Kórí jẹ́ ògbáre mú láṣẹ lọ́wọ́ Olúwa, ò ní fàìsàn lògbà. Ká ṣe ni lóore, ká gbé sórí social media kì í ṣe bíi ti ìyálájé. Afúnimá-ṣìrègùn, afúnimá screenshot ní olóríire aya Kọ́ládé. Máa jayé ẹ lọ. Afúnimá-gbẹ̀jẹ́, abánimúlẹ̀ má dání eyín mẹ́nugún onítọ́rọ́ kan lẹ́nu. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré, ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka òkárí, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. A ò ní báran Ìjẹ̀ṣà rìn ká má jòbì tó gbó kákáká. Ó ti yá, jẹ́ ń bọ́ délé bàbá tó bí ọlọ́mọ, ó ti yá òun só ń bẹ̀. Bébí wọn lọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìran Ìjẹ̀ṣà ní í sin tòlótòló, ẹrú bàbá tó bí ọ ní í sin pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà òrídìí ìsáná, ilé lẹ́rú bàbá yìí ti múná lọ sóko. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ́, Ìjẹ̀ṣà ọmọ olóbì wọ̀wọ̀ tiri wọ̀. Èyí ó dá lóbì wọn àwọ̀ sápò ẹni. Èyí tí ó sunwọ̀n lóbì àwọ̀ sí gbó ẹranko búburú aróhùn mú panu. Òkárí Ajísọlá ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ẹnìkan ò ní bá gbá Ìjẹ̀ṣà rìn kó má jòbì tó gbó kákáká. Òkáríkárí ọmọ agbódòporo nímòye. Ìjẹ̀ṣà ló bí mi lọ́mọ kì í sọ̀yọ́. Òkèèké laṣọ wọn lóde ìgbàjọ, ọ̀gọ̀dọ̀ tí ẹ̀mẹ́ níta wọn ti Jẹ̀ṣà. Òkáríkárí ọmọ kúkú ndùkú tí í ṣewé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀ ògùngùn mọ́ gàlégàlè. Bẹ̀bí wọn lọmọ olóbì kan àjàsowó. Bó o já kan ẹgbà kan ni, bó o já méjì àdẹ̀gbàjì. Báàrẹ́ ni ó já 10 lóbì. Ńlọrùgì owó nílé baba ńlá baba tó bí ọlọ́mọ. Ẹni tí Ìjẹ̀ṣà ò bá bí kò borí ẹ̀ léèrè. Mo dúpẹ́ Ìjẹ̀ṣà kí mi ní tèmi. Ọmọ Ògèdèǹgbé agbógungbòrò tilẹ̀ Ìjẹ̀ṣà àti kọ́kọ́ kọ lójú ogun. Ìyálájé Oòduà, láṣẹ lọ́wọ́ Olúwa, ìràwọ̀ rẹ ò ní wọlẹ̀ bí òkun. Philanthropist tí ń ran ọmọ ẹ̀dá akẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ ló jẹ́. Òjíṣẹ́ Elédùmarè tí ríran àtúmọ̀ fàdúrà jagun fúnni. Gbogbo ohun tó bá ti wí ní sẹ́mọ́ni lára. Ìyálájé Àjànàkú akéwì ò jẹ́ rí ọ̀fin láyé. Báàrẹ̀ ni ó yájú sí ọ, irú wọn ló ń ra ẹ̀ léèmọ̀. Òkàrẹ̀ káàká bàtà tí ọmọ lẹ́nu, ògiri àlàpà kọlù wọn. Ọ̀ká orí ebè òṣèta láyà obìnrin wàwà wówó. Iná ńlá gorí ilé fẹjú òjì lóru kan bẹ́bẹ́, abo tí í ṣe bí akọ. Òkàrẹ̀kàrẹ̀ alẹ́mọ̀jágbà kan abẹ̀rín tú múyẹ́múyẹ́. Àpọ́nbẹ́pọ̀rẹ́ aya Prince Kọ́ládé, màmá tó pọ̀ lẹ́wà. Ọ̀gọ̀rọ̀ lèrò ilẹ̀ yìí títí tó fi dórílẹ̀-èdè Brazil ni wọ́n sọdún ajé lásìkò tí wọ́n bá ń ṣe. Ọdún ajé ti digi Gbogbo ayé ní ń bá wa sọdún lọ́jọ́ tí wọ́n bá ń sọdún yẹn. Àkàìmọye sì lẹ̀dá tí wọ́n ti dókè odò, tí wọ́n ti tara ìyálájé lọ́lá. Ògo tó gbé karí kọjá káyàn lòdì, ògo ńlá tó ta wọ́n yọ ni. Ó ti lógo, kò gbọ́dọ̀ kú, iná ò gbọ́dọ̀ kú mẹ́rú lójú. Ó ti yé ẹjẹ́ gbé lárugẹ màmá tí ò ní mòsì. Àtìgbà tó ti joyè ìyálájé Oòduà lóhun gbogbo tí ń sùn wá bọ̀, gbogbo nǹkan gún régé. Níbi ó ta lẹ́nu dé, ogúnlógún, ọgbọ̀n lọ́gbọ̀n, orílẹ̀-èdè ló sì ti mọ̀ pọ́dún ajé kan ń bẹ lọ́sùn. Mẹ́bẹ́ ni ó mojú ògún nípa bìnírè. Princess Dr. Tóyìn Kọ́ládé, ìwọ làwà gbádé fún ẹlẹ́yinjú ẹgẹ́, aya olóríire òní mòsì. Ṣé kò yani lẹ́nu bọ́ba òkè ṣe gbà fún tó lówó tó kì í rọ́kọ̀ lé ẹ̀fín lẹ́ni ó ti mọ́kọ lé ẹ̀sìn bàbá. Gbogbo ojú tó rí níbi ó ti ń pọ́kọlé ní fọlá wọn tọrọ. Ó ní tẹríba pẹ̀lọ́yàyà, kì í fọkọ lé ẹ̀ta yín. Ó yàtọ̀ sáwọn ẹgbẹ́ kí lọkọ ó ṣe lẹ́ni tó ṣe pé bó ti ṣe tó yẹn ní dáná oúnjẹ fọ́kọ ilé ẹ̀ta lẹ́bálẹ́. Àfijú aya kan ló jẹ́ o, kì í gbọ́mọ ọ̀dọ̀ láàyè.
Kọ́lọ́run ó fún wa láyà rẹ̀ tó mọ rírì ọkọ. Bí ìyàwó lówó, bí kò lówó, tó bá sá ti jẹ́ni tí wọ́n pọ́n nílé rẹ̀, kò ní sí wàwù. Yorùbá bọ̀, wọ́n ní bíbí rẹ̀ kò ṣeé fowó rà. Ìyálájé Oòduà ọlọ́wọ́ síbí.
Nigeria Custom Officer lọ́kọ Princess Dr. Tóyìn Kọ́ládé. Tójúmọ́ bá ti ń mọ́, akúnlẹ̀ ẹsẹ̀ méjì, akólówó orí ọkọ, àṣèkẹ́sẹ̀gẹ̀, àgbàṣẹ lọ́wọ́ olówó orí ẹ̀. Bójú bá ti ń mọ́, a ní kó súre fóun kóun tó kiri sírìn àjò. Ìran àjànàkú ni ó ò sì ní yàrá. Bí wọ́n ti ṣe kọ́ láti pín ní sílẹ̀ rí yẹn, ó mọ rírì ọkọ ẹ̀, ó ṣèèyàn.
Ìyálájé Oòduà used to say, "I don't joke with my home. Anyone who does that cannot be successful. How can God give me prosperity from heaven and I now joke with my God-given crown?" Ìyálájé Oòduà, alálùbáríkà ayálọ́ọ̀dẹ ọkọ, kò fọ́kọ ẹ̀ ṣeré.
Ìyálájé Oòduà, ẹni ìtàn gan làbá máa pè ọ́. Gbogbo gudugudu méje ń yàyà mẹ́fà tí ń dá lára ni wọ́n ti jẹ́ oyè màmá tó bí lọ́mọ. Ìdí abásì rèé tí màmá tó bí Ìyálájé fi ń gbàdúrà pé kọ́mọ inú òun tóbìnrin. Nígbà tó lóyún Ìyálájé, ó ní tó bá lọ yan akọ lọ́mọ yìí ó gara. Ṣé màmá ti kúkú mọ̀ pẹ̀lú àwọn ìran onírúurú tó ti gbọ́ kódà kó tó lóyún? Bí ti ń gbàdúrà fún Princess Tóyìn Kọ́ládé ní í ṣe fáwọn ọmọ ẹ̀ tó kù. Ẹ gbọ́n ná, látọjọ́ tó ti ń tiraka ọmọ aráyé, kí lè rí sọ? Ìyálájé gòkè ọ̀là tán, inú ń bá wọn ọ̀tá wọn lóṣólóṣẹ́. Ẹjẹ́ má po sódà mẹ́bàjẹ́. Ọba adániwáyé ló gbé téńté borí ogun gbogbo kùkù kẹ̀kẹ́. Èyí ẹsẹ̀ láti taná wògo àṣírí tó gẹ́. Ẹ má fojú digun bá ààrẹ yẹ tó fojú digun, irú wọn lè gúnlẹ̀ sẹ́yìn àrògbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ó yan orí adé sá lóye ó de sẹ́ni èjì ògbé gbà fún irú wọn ní tẹ̀pa ìlẹ̀kẹ̀ lọ́lá. Ẹni táwọn tó láyé fẹ́ lọ́ba Ògúnwùsì fi jẹ. Adúpẹ́ lọ́wọ́ Olúwa. Bówó ẹ̀yìn ọ̀tá ẹkúngẹ̀ ọrùn ajá sírọ́. Mo ní ẹ má fi wé lọ́mọ tó ṣe kó ti bá wọn lógo láti inú ìyá ẹ̀. Mo ní bí sowó lọ́wọ́ náà fi ń débi tó ga, bí sọkọ̀kan bọ̀gìnì lóye á fi délẹ̀ kan ìlérí irọ́ la já sí. Ẹ má forí àdàbà wétà tí òro ẹni adéyẹ lórí irú wọn níjọba. Sẹ́ni ọba òkè ti gbà fún tó ti rógolo lọ́bẹ̀ ní ìtàn déládé. Adúpẹ́ lọ́wọ́ Olúwa fẹ́ni ọba mímọ́ yàn sípò àtàtà. Ìyálájé Oòduà, ajé ń bá ọ sùn, ń bá ọ jí. Ò bá dákun dábọ̀ wá yà sọ́dọ̀ èmi àjànàkú. Ẹni ò bá kọjú sí láyé ló jẹ tẹ́tẹ́ oríire. Lẹ́ni ó ti gbógo wọ̀, òṣùpá ńlá ni tí dẹ́rù bá àwọn ìràwọ̀ kéékèèké. Mẹ́bẹ́ ni ó bá fojú rí la kíkú oríire tírú wọn padà jẹ́ nìyàn. Níbi ká gbàdúrà ká sọ ẹni tí ò ní dẹ́ni yìí láwùjọ, ìwọ làbá gbádé.
Ló ti bá wọn sọdún lórí ire. Àkàìmọye oyè ni wọ́n ti fi lọ̀ ọ́ tí ò tẹ́wọ́ gbà wọ́n. Ohun tọ́ba mímọ́ bá ti ní kó ṣe ní í ṣe, kì í so nígbéraga ẹ̀dá ènìyàn. Ṣé kí n mọ́tàn yín o, níbi tó yàwó owó kan dé, àní bẹ́ẹ̀ rọ́mọ olòṣì táwọn ayé ti sọ pé kò tiẹ̀ ní níláárí, á ní kán mú wá. A fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, a gbé wọn débi tó ga. Ó lé lọ́mọ bíi mẹ́rin tó fún ní scholarship lásìkò ọlọ́jọ́. Wọ́n ní wọ́n pé kọ́ o, Àjànàkú Akéwì ń bẹ lórí ìjòkó ń bẹ. Ohun tó dá mi lójú gedengbe ni kò sẹ́ni tó lè gbégbé ajé tájé ò ní fi lé ẹ̀sẹ̀ bùgbé. Sẹ́ni tó ṣe pákàndá ènìyàn ni mi bá ti pín ní sí lọ́mọ aráyé ti fẹ́ da lágara. Lẹ́ni tó ṣe pé gbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló fọ́ lójú. Wọ́n ń gbìyànjú àti táǹpà pẹ̀lú ògo ẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ọpẹ́lọpẹ́ àdúrà pẹ̀lú àwọn òbí, ayé gbógun títí títí apá wọn pin. Wọ́n gbìyànjú ìwà ẹ̀kà ọ̀hún títí títí débi tí wọ́n fẹ́ sọ ọmọ ológo di fọ́ lójú Sàràfà. Ìyálájé Oòduà àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ wa Yorùbá. Ń ṣe ni ó pẹ́ bí mọ́pẹ́ kó o gbórí ìtẹ́pàṣẹ igba ọdún láyé ọdún kan ni. Ń ṣe ni ó ṣòwò àṣelà, ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ń ṣe ni orí bá ti ṣe ọmọ ológo ò ní fàìsàn lògbà. Aláàánú nìyálájé Oòduà, ẹ̀dá aráyé ẹ má rorò bí rò ó. Sẹ́ni ó ti kékeré dẹgbẹ́ aláṣẹ lẹ́fẹ́ mọ́ báwọ̀ jàkadì, aráyé ẹ̀jẹ̀ lọ sọ́ra. Lẹ́ni ó ti mẹ́nu òwò láti bí ọdún 2 sóhun lẹ́yìn ń bá lérí. Sáàrẹ́ ni ó pawó tó màmá tó bí lọ́mọ níbi tí wọ́n ti ń tajà àwọn Àjànàkú Akéwì ń bọ̀. Àwa má rí dì í, ọba Elédùmarè ọba àrà, ìwọ lèmi Àjànàkú gbádé fún. Sọjọ́ ojú ogun létí nǹkan òdẹrùn la fẹ́ sọ lẹ́nu ni. Sọjọ́ tí wọ́n ń tọ̀tàn ayé gbajú bọ̀ níbi tí wọ́n ti lọ raṣu tí wọ́n tà. Ọjọ́ burúkú, ọjọ́ mánigbàgbé ló jẹ́ níbi tí mọ́tò wọn ti gbókìtì tí dẹ́rẹ́bà ọkọ̀ gé sí méjì ọgbọ́ọgba. Níbi ó nira dé, àáké ni wọ́n fi sá mọ́tò kí ìyá tó bí Ìyálájé lọ́mọ ó tó lè jáde síta. Ọ̀pọ̀ ẹ̀dá ni wọ́n káwọ́ mọ́rí tí wọ́n ń sunkún pé kò wo lọ́mọ ẹ̀ lè wà ó rújú tán. Lọ́mọ tó ṣe pórí àpáta ni wọ́n lọ bá níbi tó ti ń ṣayé orí ẹ̀, ó ṣe ni ní kàyéfì. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé o? Oríṣiríṣi lọ́pọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láàrin ìlú táwọn àgbàlagbà ó sọ pé kí wọ́n lọ ránṣẹ́ pé Ìyálájé. Mi bá ti pín ní síní tí ń jíṣẹ́ Olúwa, sẹ́ni ọba mímọ́ ti sàlẹ́sà láti kékeré ní Ìyálájé kò ṣe é rí fín. Ìyálájé Oòduà, orí mi rèé o, dákun súre fún mi kémi náà jẹ́ nìyàn. Tó oyin ṣe tán, oyin lọ́dún kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísẹ ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Mi bá gbọ́n olóko ni mi bàbá tí ń sojú alábòsí kàṣà kàṣà.